Tó bá sì tún yá, wọn ò náwọn oníròyìn, àwọn kan ni wọ́n ń dá wàhálà lẹ̀, àwọn kan ni wọ́n ń fàjà láàrin àwọn ọba méjèèjì. Ọ̀rọ̀ rẹ̀ o, láti ọwọ́ ẹni tí í ṣe olórí olùdarí ìròyìn tó ń jáde láàfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ni àtẹ̀jáde yẹn ti jáde. Ilé mi ti rí o, ilé mi ti rí o. Mo sì mọ̀ wípé ó gbọ́dọ̀ jẹ́ ìmọ̀ sí kábíyèsí gangan, ìyẹn Aláàfin tìlú Ọ̀yọ́, kírú nǹkan bẹ́ẹ̀ ò tó jáde, tí àwọn oníròyìn wá bẹ̀rẹ̀ sí í gbé, táwọn ní àwọn bloggers tán bá bẹ̀rẹ̀ sí í gbé, wọn á máa sọ wípé àwọn tébi ń pa ni wọ́n ń dá wàhálà lẹ̀. Gbogbo tí mò ń sọ yìí kò lè tí ì ju wákàtí 3 sí 2 lọ tí àtẹ̀jáde yẹn jáde láti ọwọ́ ẹni tí í ṣe adarí ìròyìn àti ọ̀rọ̀ tó ń jáde láàfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Lórí kíni? Lórí wọ́n ní kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ṣe ìkìlọ̀ ńlá fún kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ Àrólé Oòduà lórí fífi ọ̀kan nínú àwọn olóyè ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ olówó tabua ọlọ́rọ̀ ajé nílẹ̀ Ìbàdàn, olóyè onímọ̀-ẹ̀rọ Sànúsí, pé kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ fi onímọ̀-ẹ̀rọ Sànúsí jẹ Ọ̀kanlọ́mọ tilẹ̀ Yorùbá. Aláàfin tìlú Ọ̀yọ́ wá ń ṣèkìlọ̀ fún kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ wípé kábíyèsí Ọọ̀ni ti kọjá àyè rẹ̀ o, ó ti kọjá ààlà, torí pé Aláàfin tìlú Ọ̀yọ́ ní ó ní agbára àti àṣẹ láti fi ẹnikẹ́ni jẹ oyè tó bá ti jẹ mọ́ ilẹ̀ Yorùbá, Yorùbá land, nǹkan kan of Yorùbá land, nǹkan kan of Yorùbá land, làkàṣègbè of Yorùbá land, Lámọrin of Yorùbá land, wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ nìkan ló ní àṣẹ àti agbára, wípé òun fún kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ní gbèdéke wákàtí 44, 48 hours, kí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ kí wọ́n fi gba oyè náà kúò lọ́wọ́ onímọ̀-ẹ̀rọ Dọ̀tun Sànúsí. Kèé àtẹ̀jáde yẹn, ọwọ́ ẹni tí í ṣe adarí ìròyìn tó ń jáde láàfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ló ti jáde, ìyẹn Bọ̀dé Dúrójayé. Bó wá ní ìròyìn yẹn ṣe lọ, àtẹ̀jáde yẹn bó ló ṣe lọ, ẹ jẹ́ mú wá fún yín, torí pé ọ̀rọ̀ ò dùn lẹ́nu lẹ́nu ẹni tí ì sọ lọ́rọ̀, ẹnu ọlọ́rọ̀ lọ̀rọ̀ gbé tí í dùn. Ẹ jẹ́ mú wá fún yín fínrìnfínntìn ni. Tí bá mú wá fún yín tán ní fínrìnfínntìn, màá wá ṣe àtúpalẹ̀ rẹ̀. Tèmi àti yín tẹ̀ ń gbọ́ mi yìí, tájọ wá ṣàtúpalẹ̀ rẹ̀, tájọ láyé láyéra wa láàyè comment, torí pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé ìgbà kan ni o. Ní ìsìn ojú là á mú tó kọ́rọ̀ mi ó lè bá àyè yín, kó má dàbí àsọdùn tàbí mo yọ kúrò tàbí mo fi kún un. Ẹ jẹ́ kí n mú àtẹ̀jáde yẹn gan wá fún yín, kí n kà á fún yín, kájọ wò, kájọ gbọ́. By Bọ̀dé Dúrójayé, Director of Media and Publicity to the Aláàfin, Paramount Ruler of Oyo Kingdom and the Superior Head of Yoruba Land. The attention of the Aláàfin of Oyo and the Titan of Yoruba Land, Ọba Engineer Abímbọ́lá Akeem Owoade has been drawn to the purported conferment of chieftaincy title of Okanlomo of Yoruba Land on a business tycoon, Dọ̀tun Sanusi, by the Ooni of Ife, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì. The conferment of chieftaincy title, which borders on Yoruba land, by the Ooni of Ife is not only an affront to the revered institution of the Alaafin, who is the titan of Yoruba land and on who hold exclusive right to confer any chieftaincy title which Covers the entire Yoruba land on anyone. The Ooni of Ife is behaving as if there is no authority to check and call him to order, and because of that, above the law syndrome of his. The Ooni of Ife is behaving as if there is no authority to check and call him to order, and because of that, above the law syndrome of his, he is in the habit of walking on everybody's back, including the apex court in the country, the Supreme Court, which had ruled on the exclusive preserve of the Alaafin to confer chieftaincy title that covers the entire Yoruba land on anyone. Mo lérò pé ẹ gbọ́ bẹ̀yẹn dáadáa. Ẹ já tẹ̀síwájú. The instrument of office presented to Ọba Ògúnwùsì during his installation specifically limit his traditional area of authority to Ọ̀rànmíyàn Local Government, which has now been split into three local governments: Ife Central, Ife North and Ife South. The dictum that nobody is above the law of the land is now being put to a crucial test, and the reality of our time makes it very obligatory for the Alaafin to call the Ooni of Ife to order and demand revocation of the so-called Okanlomo of Yoruba land chieftaincy that conferred on Engineer Dotun Sanusi within 48 hours or face the consequences. It is a statement of fact that during the Alaafin's unity tour to Yoruba monarchs, he reiterated his message that there could not be development without unity. Oba Owoade had told the gathering that it is the joy of our forefathers for us to be in unity, and they did their part in ensuring peace and unity in Yoruba land. We must also strive to achieve this. God himself is involved in our matter. Therefore, we must always, at all times, be concerned about the peace and unity of Yoruba land. We say we want development, but no meaningful and sustainable development will come without peace and unity. But it seems the Ooni of Ife is misconceiving the Alaafin, paramount with the heart of gold, and his peace initiative as the symbol of his humility, hence taking decisions that are not only ultra vires but derogatory to the titan of Yoruba land. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó jáde láti ọwọ́ ẹni tí í ṣe láti ààfin kábíyèsí ọba ikú bàbá yèyé, ọba Abímbọ́lá Akeem Owóadé, Aláàfin tìlú Ọ̀yọ́, látọwọ́ ẹni tí í ṣe olùdarí ìròyìn àti ọ̀rọ̀ tó ń jáde sílùú, ìyẹn Bọ̀dé Dúrójayé, òun náà lẹ ti gbọ́ tá a mú wá fún yín yẹn. Látìgbà tí àtẹ̀jáde yẹn ti wá jáde, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá ń pè mí lórí aago tí wọ́n ń text sí wa. Ṣùgbọ́n kí n tó mú ohun tí mo fẹ́ sọ yìí wá fún yín, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún káwò ká gbọ́ ohun tí wọ́n ní fún wa láti iléeṣẹ́ S2 Ultimate Herbal International tí wọ́n ń po oògùn ewé àtegbò, tí wọ́n ń lo ewé àtegbò fi ṣètọ́jú èyíkéyìí àìsàn tó bá ń bọ́mọ ẹ̀dá ènìyàn wọ̀yá àjà lágọ̀ọ́ ara. Ẹ jẹ́ kí n délé iṣẹ́ wọn ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, kí n wá mú eléyìí tí mo ní mo fẹ́ mú wá fún yín, ká wá tú palẹ̀, ká nà yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ má tì í lọ o, a sì wà lórí ètò, a padà bọ̀.
Ọ̀rọ̀.
Ẹ̀jẹ̀ nínú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá, nítorí pé ìlera òun lòògùn ọrọ̀. Ṣètọ́jú ẹ̀jẹ̀ rẹ pẹ̀lú S2 Ultimate Herbal Mixture for the management of high blood pressure.
Kí gbogbo ìṣòro ìfúnpá gíga, àìróorun sùn kó wá gbígbà, gbogbo ìdààmú orí fífọ́, ara yíyún yóò dùn gbàgbé pátápátá. Wọ́n sáà ti lo S2 Ultimate Herbal Mixture fún oògùn high blood pressure.
Torí pé lọ́wọ́ kan ló máa ń lé ẹ̀jẹ̀ ríru, hypertension, àìróorun sùn, orí fífọ́ jìnnà sí ẹni tó bá ń lò tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Egbòogi ìgbàlódé tó fọ ẹ̀jẹ̀ mọ́ tónítóní ní S2 Ultimate Herbal Mixture yìí jẹ́.
S2 Ultimate Herbal Mixture, ó ń gbógun ti àpọ̀jù ọ̀rá, ìdọ̀tí ara, ìdọ̀tí ẹ̀jẹ̀ tó lè dínà kí ẹ̀jẹ̀ lọ gerege nínú àgọ́ ara.
Gbogbo mọ́lẹ́kọ̀ọ́ mọ́lẹ́ sọ iṣẹ́ inú ẹ̀jẹ̀ ara mi, tọ́jú ẹ̀jẹ̀ rẹ nítorí pé ìlera lògùn ọrọ̀.
A ò ní rí ogun ikú òjijì, a ò sì ní ṣiṣẹ́ fún ọmọ ẹlòmíràn jẹ, wàhálà wa ò sì ní já sásán láyé o.
Ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí pẹ̀lú 070
40
79
01
53
tàbí
080
64
00
02
04 láti rà tàbí jẹ́ alágbàtà S2 Ultimate Herbal Mixture. Ewé àti egbò ni wọ́n fi ṣe oògùn yìí ní ìlànà ìgbàlódé.
Tí àjọ NAFDAC tó sì fi òǹtẹ̀ lù fún gbogbo ènìyàn pátápátá. Ọ̀kárí láyé.
Ah, S2 Ultimate Herbal Mixture for the management of high blood pressure yìí ti ṣe gidi gan-an.
Ó ń gbógun ti ìṣòro inú ẹ̀jẹ̀, ó ń fọ ẹ̀jẹ̀ mọ́ tónítóní lọ́gán tẹ́ ẹ bá ti gbé e lura.
Síbẹ̀. Ah, S2 Ultimate Herbal Mixture yìí gangan ni dán tí ń jáni gbà lọ́wọ́ high blood pressure lọ́gán tí ẹ bá ti gbé lura.
Òun náà lẹ́yìn náà ti gbọ́ yẹn láti iléeṣẹ́ S2 Ultimate Herbal International. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ti Nàìjíríà, òun náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn, àti ti òkè òkun. Bí àwọn oògùn tó ń jáde láti iléeṣẹ́ S2 Ultimate Herbal International bí ó ṣe dé àrọ́wọ́tó yín, Nàìjíríà lẹ́yìn wà ní o, òkè òkun lẹ́yìn wà ní o, ẹ̀yẹn kàn pé nọ́mbà yẹn, ẹ jọ sọ̀rọ̀ papọ̀, yóò sì dọ́wọ́ yín, ìrọ̀rùn ni. Ìyẹn ní abala tí iléeṣẹ́ S2 Ultimate Herbal International. Gẹ́gẹ́ bí ohun tí mo wá ní mo fẹ́ mú wá fún yín, lóòótọ́ àti lódodo ní kábíyèsí ọba Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì, àrólé Oòduà, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, pé wọ́n lọ sí ìlú Ìbàdàn ní Ìlàjì Hotel and Resort. Kí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ kí wọ́n tó lọ sí gbọ̀ngàn tí ayẹyẹ yẹn ti wáyé, kábíyèsí ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ rédíò Ìlàjì FM. Lásìkò ìkíni tí wọ́n ṣe sí iléeṣẹ́ rédíò yẹn, òní kábíyèsí ti sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n mú wá fún yín, kájọ wò, kájọ gbọ́. Tá bá wá gbọ́ tán, kẹ́ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye titi yín lórí àtẹ̀jáde eléyìí tó tún jáde láti ààfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ yìí, tí wọ́n fi ń ṣèkìlọ̀ fún kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ lórí fífi olóyè Dọ̀tun Sànúsí jẹ Ọ̀kanlọ́mọ.
Tí máa ní mo wá fẹ́ ju Olúbàdàn náà kọ́ báyìí. Àwa la ní gbogbo alájọ ní Ìbàdàn. Ẹni tó wá tẹ ìlú Ìbàdàn dó, inú ààfin Olúfẹ̀ ló ti kúrò. Adégẹlú làwa máa ń pè é, ṣùgbọ́n ní Ìbàdàn ó yí orúkọ ẹ̀ padà sí Ọlágẹlú. Ó lóun ò fẹ́ adé. Bí wọ́n ṣe ń sún kẹrẹ gbàkẹrẹ, bí wọ́n ṣe fi ètò tó ní jagunjagun ni wọ́n ní Òtúfẹ̀ pẹ̀lú Máyẹ̀lóyè náà, wọ́n jọ kúrò àti gbogbo àwọn jagunjagun tó jọ kúrò lótùfẹ̀. Ṣùgbọ́n òní ń sọ̀rọ̀ ìlàjì la wà. Lágbára Ọlọ́run Olódùmarè, ìlàjì wa máa dódindi.
Àṣẹ.
A máa dódindi fún wa ní gbogbo àdáwọ́lé wa láyé, a máa yọrí sí rere. Olùdarí iléeṣẹ́ Ìlàjì, ẹni tó súnmọ́ mi, ọjọ́ kan náà ni wọ́n jọ dẹ̀jẹ̀ sílẹ̀.
Mo tẹ̀ fẹ́ béèrè pé bò ní fẹ́ǹtì alẹ́ tó bá wọn.
Ọjọ́ kan náà wọ́n jọ dẹ̀jẹ̀ sílẹ̀ tí àwa méjèèjì jọ wá sílé ayé, àdèjọjọ́ ń ṣe tipẹ́tipẹ́. Ẹnjìníà Sanusi ọmọlúàbí, ó fẹ́ràn ìlú Ìbàdàn púpọ̀ púpọ̀. Wọ́n ní ẹgbẹ́ ẹyẹ náà lẹ́yẹ wọ́tọ̀. Wọ́n ní torí bàbá ṣe gbégbá ẹ̀ bàbá gbé, torí wọ́n ṣe gbé gbogbo nǹkan tó jẹ́ ètò ìlànà àti gbé ọ̀dọ́ ga. Ẹ wo irú iléeṣẹ́ tó dá sílẹ̀ yìí, Ìlàjì FM 91.9. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì wọ́n.
Àṣẹ.
Iṣẹ́ wọn á túbọ̀ máa gbòòrò. Èrè mélòó náà fẹ́ jẹ́ ń bẹ̀? Kì í ṣe èrè, ṣùgbọ́n láti fi ipa sí inú ìlú Ìbàdàn. Gbogbo àwọn orí adé, orí adé jàǹkànjàǹkàn wà níbí, Ọ̀tún Balógun wà níbí. Bàbá bó jẹ́ pé ọjọ́ orí wọn ti pẹ́, lágbára Ọlọ́run á pẹ́ láyé fún agbára wọn, wọ́n wà níbí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn Olúbàdàn wà níbí, wọ́n aṣojú Olúbàdàn. Àsẹ́yìn wà níbí, Elérúwà náà débí, wọ́n náà tẹ̀ kọ́kọ́ gba ọ̀nà Jẹ̀bú lọ, ṣùgbọ́n torí ìfẹ́ wọ́n tún darí padà síbí. Ọlọ́run Olódùmarè a máa lọ́ra ẹ̀mí gbogbo wa, àjọṣepọ̀ wa á túbọ̀ mú. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún gómìnà tí Ọlọ́run yàn fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé. Àti mọ́ra tipẹ́tipẹ́ kí Ọlọ́run Olódùmarè tó jẹ́ kí n jẹ Ọ̀ọ̀ni, kí àwọn náà tó di gómìnà nínú iléeṣẹ́ àdáni, ọ̀pọ̀lọpọ̀ láti jọ ṣe pọ̀. Àwọn àti Ìlàjì náà wọ́n jọ wà ní ìlú Port Harcourt tí wọ́n ti jọ ń jù sọ́tún jù sósì. Ọlọ́run dẹ̀ gbàdúrà wọn, Ọlọ́run gbàdúrà gbogbo wọn. Inú mi dẹ̀ dùn, gbogbo wọn náà darí wálé. Ẹnjìníà Dọ̀tun Sànúsí darí wálé. Ẹ wá wo nǹkan tó ń ṣe sílé báyìí. Inú mi dùn púpọ̀ fún ohun tọ́lọ́run ń ṣe nígbèsí ayé wọn. Pẹ̀lú gómìnà wa náà, mo rí gbogbo ojú tó ń pa ring road tó fẹ́ ṣe sílẹ̀ Ìbàdàn, mo pàdé ẹ̀ lọ́nà, inú mi dùn sí wọn. Àdúrà làwọn máa gbà bọ́n ṣe ń mú gbogbo Ìbàdàn kí ó túbọ̀ máa fẹ̀ sí yẹn. Lágbára Ọlọ́run, àwọn náà máa máa lọ láti padìpa gbogbo àwa Ìbàdàn, torí Ìbàdàn ni mí o.
Kábíyèsí o.
Mo kàn lọ dádé lórí ìrù wa ni.
Kábíyèsí o.
Ìbàdàn pọ́nbélé ni mí o, àbí kí n sọ Ìbàdàn sí yín? Ọlọ́run Olódùmarè á jẹ́ á pẹ́ fúnra wa. Lórúkọ gbogbo orí adé tó wà níbí, mo fi kí gbogbo yín. Ọlọ́run Olódùmarè á jẹ́ ká pẹ́ fúnra wa.
Kábíyèsí, before you go,
Ọ̀nàrà bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, before you go, sir, you are a custodian of our tradition. You the epitome of good leadership throughout this federation. And also in Yoruba land, you are highly respected, and you also a cynosure of all eyes all over the world. How do you combine, or what brought it to your mind to delve into modernization, to ensure that you get involved in globalization? Because what we are unveiling today is globalization, is ensuring that you combine tradition with what is happening all over the world, especially when it comes to the new media. What brought it to your mind? How are you getting involved in this?
Thank you very much. A rational and a wise leader will move with the trend of events globally. Yet, we will not lose the root of our tradition. So the best bet is blend tradition and modernity. If you don't blend tradition and modernity, naturally it will go into extinction because the world is really dynamic and world is changing. You must uphold tradition, yet modernize it.
Let people see the things that you're doing are things that will entice and endear towards the heart of the young people. We are not in the era of war and machineries again. We're not in the era of capturing kingdoms physically, but you need to capture kingdom mentally. By the advent of social media, the advent of globalization, there are different ways now that you do expansionist theory that our ancestors used to do that. They conquer this empire, they do physical war, they do all sorts, but it's no longer what is happening. What is happening now is a globalization world. You need to actually carry along and carry into the heart of the young people. And that's one of the things that we came to do in Ilaji today. It's very important for us to uphold our heritage, we the Yoruba people. We're the oldest in the world. It's proven now, scientifically. Our race started hundreds of thousands of years. It's a discussion for another day. Kingship started from us. Crown, the first crown in the world is from we the Yoruba people. It is Oduduwa crown. It's still sacred, it's still in Ife, intact. And that's what gave birth to all crowns. So it's very important for us to uphold our heritage and instill it in the generation yet unborn.
We want to thank you, Kabiyesi, for coming to Ilaji FM 91.9, and also on behalf of my chairman, the set man for this organization and for this radio station, and on behalf of those who he puts there, I want to say thank you, sir, for coming. I want to see more of you. This is your home. You are Ibadan man. Thank you, sir. We appreciate you. This Together Hub, how sustainable is it?
Yes, that's why I'm here. We've been on it for many years, close to about 8 years now. And we want to do what is called our own, Proudly Nigerian. It's very important to do Proudly Nigerian. And for me, I believe in Proudly Nigerian so much. Everything that you see me put on now, all made in Nigeria, including my shoes. I know where they all are all made.
But you are made in Ibadan.
That's a good one. Made in Ibadan is still proudly Nigerian. Yes. It's still proudly Nigerian. It's still a subset of Nigeria.
That's right.
So if we want leadership, we need to spin leadership in this way. If all our leaders, every day they wake up, everything they wear and they put on is 100% Nigerian, and when they want to go and even brush their teeth, they should ask question that, is this brush made in Nigeria? Some people that are so wealthy in Nigeria, they import their water. You won't believe it. They import toothpick. So when you sit down and you want to eat, is your efo made in Nigeria, or is called spinach, or is efo riro? Is your food, where did they make the bread? You need to know how impactful you can be from your actions, your words, your thoughts, and your deed. And everything you do must actually impact your people around you. If you are not impactful to your people around you, why are you a leader? It doesn't make sense. That's what I tell our leaders. How impactful are you? Are you oppressing them, or you are impacting their lives? So most of our leaders are not impactful, unfortunately.
We want to release you because you still going far. But notwithstanding, Kabiyesi.
You don't want to release me, you want to ask me.
A lot of people will say, who is a great man? You are a great person. You are a great man. You are a great king. Greatness is not about how many properties you have, or how many clothes, how many mansions you build, how many children. It's how many lives have you touched? I want to say, and I want to tell you, sir, that you have touched lives. Your words touches lives. Your life touches lives. We are proud of you, sir. Thank you for coming. Kábíyèsí.
God bless you. Thank you all. God bless you. And God bless Ilaji FM 91.9.
Ẹ já gbọ́ èrò àti ìwòye titi yín. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè.